Otasansan rédíò and TV.
Ǹjẹ́ ọkàn tí ẹ mọ̀ wípé àwọn kan máa gbẹ́ sàárè ara wọn sílẹ̀, bẹ́ẹ̀ àwọn kan máa ra pósí ara wọn sílẹ̀, bẹ́ẹ̀ àwọn kan máa ra aṣọ tí wọ́n ó fi sin wọ́n lọ́jọ́ tí wọ́n bá kú, wọ́n á máa rà sílẹ̀. Torí pé wọ́n gbàgbọ́ wípé dandan ni kú, wọ́n mọ̀ wípé ikú yóò má wọn lọ lọ́jọ́ kan. Tẹ́dàá bá wọn rántí ikú, yóò mọ̀ wípé kò sóhun tá a mú wá sáyé, kò sóhun tá a mú lọ sọ́run. Ẹ̀dá mọ̀ wípé ayé la bọ́là, ayé náà la sì fọlá sí lọ. Ayé, ayé, ayé tótó, ayé àkámọ́ra, ayé òye èèyàn, torí pé kí là ń wálé ayé mọ́yà fún gan. Ayé tó jẹ́ wípé ibẹ̀ la ti lówó, ibẹ̀ la ti lọ́lá, ibẹ̀ la ti kọ́lé, ibẹ̀ la ti jẹ́ èèyàn, tó wá jẹ́ pé tá a bá wá kú, àwa nímú kankan kúrò nílò ayé. Ó lágbára o. Ikú a máa múni rántí wípé kò sí ní tá a mú wáyé, bẹ́ẹ̀ kò sí ní tá a mú lọ sọ́run. Ọ̀dà, jẹ́ kí n mú ọ lọ sínú ìtàn kan. Ìyàwó kan ó ní ọkọ rẹ̀ ló jẹ́ pé Ọlọ́run. Ọkọ rẹ̀ ó jẹ́ pé Ọlọ́run, ṣùgbọ́n ọkọ yìí ó lówó, ọlọ́lá, ọlọ́rọ̀, ó lẹ́sìn lẹ́ẹ̀kan. Kódà ebi ọ̀pá látàárọ̀ dalẹ́ rí, kò sì tọrọ jẹ rí. Ó kọ́lé o, ilé yìí àwòyanu ni, àwòsífìlà ni, bẹ́ẹ̀ ó sì níyàwó. Ṣùgbọ́n nígbà tó wà láyé, ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi ni my darling, my darling, my darling. Kò sí ní tó fẹ́ ṣe ìyàwó rẹ̀ ni. Bó rìnrìn àjò yóò máa rántí ìyàwó rẹ̀, bó tún wà nílé òun àti ìyàwó rẹ̀ ni. Débi wípé àwọn ará àdúgbò gan-an wọ́n ti sọ wọ́n lẹ́nu wípé sẹ́yìn nìkan lẹ wà ládùúgbò, sẹ́yìn nìkan lọ́kọ àtìyàwó. Kòríkòsùn, kòríkòjẹ, kòríkòmu ó ní tọkọ-tìyàwó yìí. Ṣùgbọ́n nígbà tó lọ́jọ́ dé, ikú ó mú ọkọ lọ. Nígbà tí ìyàwó yìí tó jáde opó, ó jáde opó lẹ́yìn bíi oṣù 4. Ìyàwó yìí bá lọ bá wòlíì ilé ìjọsìn wọn, olùṣọ́ àgùntàn. Ó bá lọ bá lọ́jọ́ kan. Ó ní kí wòlíì kó gbàdúrà fún un. Wòlíì bá gbàdúrà fún un, ó bá fẹ́ máa lọ, kíní ọ̀hún bá tún dá padà. Ó bá lọ bá wòlíì, ó ní wòlíì, mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà fún mi ni, àdúrà tẹ́ ẹ gbà fún mi kò pé. Wòlíì ní kí ló tún kù, mo ti súre fún ọ, máa lọ, kò ní séwu mọ́. Ìyàwó ní kò tí ì tán. Ọ̀dà kí ló fẹ́? Wòlíì bí léèrè. Ó ní ǹjẹ́ ẹ mọ̀ wípé mo máa ń lálàá rí ọkọ mi tó ti kú. Kódà lóòrèkóòrè mo máa ń lálàá rí, mo máa ń rí lójú oorun. Kí n má tíì sùn, kí n má tíì díjú ni ọkọ mi a máa yọ sí mi lójú oorun. Kódà a máa dánú lérú débi wípé ó ti fẹ́ múnú ilé sú òun. Kí ló wá fẹ́? Wòlíì ní kí ló fẹ́? Ọba ní ìfẹ́ kankan mi, ẹ bá mi gbàdúrà kí má rí ọkọ mi mọ́, kọ́kọ́ mi kó má yọ sí mi mọ́, kọ́kọ́ mi kó má dá lérú mọ́. Ó lágbára o. Wòlíì ní ṣé ń tọ́ fẹ́ nù? Kò sí wàhálà. Ọba kúnlẹ̀, wòlíì bá tún gbàdúrà bó ṣe mọ̀ ọ́n gbà, ó gbàdúrà fárábìnrin yìí, ó bá ní kó máa lọ. Nígbà tíyàwó yìí lọ tán, ìyàwó wòlíì, wòlíì bá sorí kọ́. Wòlíì ronú lọ, wòlíì ò lè jẹun, kò lè ṣe dáadáa nínú ilé mọ́. Ìyàwó wòlíì bá ní kí ló dé dáàdì wa, ṣé kò sí láti ìgbà tí ìyàwó ọmọ ìjọ yín tó ní kẹ́ gbàdúrà fún lágbà tó ti lọ, ilẹ̀ tí ń ṣe bákan bákan nínú ilé, ilẹ̀ tí jẹun dáadáa mọ́ nínú ilé, ilẹ̀ tí ṣe bẹ́ẹ̀ ṣe é ṣe mọ́, kí ló ṣẹlẹ̀ sí òsì? Wòlíì ní kò sí nǹkan kan o, ṣùgbọ́n ẹ̀rọ ayé yìí ló bá òun. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ǹjẹ́ o mọ̀ wípé ẹni tíyàwó yìí bá wá, ó ní wípé ó ní kí gbàdúrà fóun wípé òun ò fẹ́ rọ́kọ òun mọ́ lójúran, kódà òun ò fẹ́ kí ọkọ òun kó máa dànù lérú mọ́. Ìyàwó ní, wòlíì ní, sórí pé ó lágbára o, ọkọ tó ṣe wàhálà tó kọ́lé, ọkọ tó ṣe wàhálà tó kọ́lá jọ, tó kọ́rọ̀ jọ, tó kọ́lé fún ìyàwó ẹ̀, Ọkọ tó nílé tó wá kú tán, tíyàwó ní òun ò fẹ́ rọ́kọ òun kó máa yọjú sí òun lójú ran mọ́, òun ò fẹ́ máa rọ́kọ òun kó máa dánú lérú mọ́. Sọ wá rí i pé asán láyé, kí là mú wáyé, kí là mú lọ sọ́run. Ìdí rèé o tí wòlíì fi sọ wípé òun sorí kọ́, tí wòlíì tó fi dárírọ̀. Ó lágbára o. Eléyìí náà mo ní kí n mú wá o, kí n fi kọ́wọ́ náà lẹ́kọ̀ọ́ wípé asán láyé o. Ṣe jẹ́jẹ́, ṣe níwọ̀n, ṣe níwọ̀nba, máa rántí nínú gbogbo tó bá ń ṣe wípé kò sí ní tá a mú wá sáyé o, kò sí ní tá a mú lọ sọ́run. Wọ́lá níwọ̀n, wówó níwọ̀n, wá ọrọ̀ níwọ̀n, torí pé a mú nǹkan kan wá sáyé, a sì ní mú nǹkan kan lọ sọ́run. Má wọ́lá níwàkúwàá, má sáré nísàkúsà, má wáyé níwàkúwàá, torí pé kò yẹ kó o torí ayé kó o bọ̀run jẹ́, kò yẹ kó o torí ọlá ayé kó o bọ̀run jẹ́, kò yẹ kó o torí ọrọ̀ ayé yìí kó o wá babi tó dé sí jẹ́ o, torí pé asán láyé. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá o níkànnì Otasansan rédíò TV. Ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní tan notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa mọ̀ nígbàkúgbà tá a bá ti mú tuntun wá fún yín. Tajudeen Olówó Òkèlè orúkọ tèmi o.